Ti gbèsè wọn dé ìyá wa bí aláwa mọ̀ ya.
Ìyá yín lẹ̀ ń bú tẹ́ ẹ gbọ́, ìyá yín lẹ̀ ń bú o. Gbogbo ọ̀rọ̀ tẹ́sọ ni wòyí àná, ìyá yín lẹ̀ ń bú.
Ókè náà, ẹni ó bú mi lójú ẹ̀sùn tèmi darí ọ̀sán takétakí àyà òróbòró ètè ìjà ń já létè bí ẹran léyà ìwà ń wá láyà bí ẹran ewúrẹ́.
Ó bú mi ní ìsìn má mi sì díẹ̀ fún. Ètè wọn sànlẹ̀ bí omi ọba dá. Wọ́n sọ ọ̀pọ̀n láyà bí àlọ́ mọ́ dá. Wọ́n tún wá láyà bí ọ̀nà Sókótó.
Ìyálé oníranù àbíwájú kéde.
Orí àwa láìlẹ́kọ̀ọ́.
Ìyálé oníranù àbíwájú kéde. Àbímú tí ń rí àbáyà bí ọ̀bẹ. Ìyálé oníranù àbíwájú kéde.
Ìyàwó mi kí ló rò tó fi fẹ́ bú mi náà? Wá sọ fún mi kí ló rò tó fi fẹ́ bú mi náà? Ọba fi mí dí wọn màmá rẹ̀. Ọba fi mí dí wọn màmá rẹ̀ o. Ìyàwó mi kí ló rò tó fi fẹ́ bú mi náà?
Ìyálé mi kí ló rò tó fi rán mi sílé. Ìyálé mi kí ló rò tó fi rán mi sílé. Ajá mo lè fi ọwọ́ àbádìyẹ. Àgùntàn mo lè fi ọwọ́ àbádìyẹ o. Òtó síbí lé wa pẹ̀lú ìgbà ẹ̀kọ́. Ìyálé mi kí ló rò tó fi rán mi sílé. Sọ́ká gbọ́yà.
Ìwọ fẹ́ mọ̀ tí mo rò tí mo fi rán ọ sílé. Ìyàwó ìwọ fẹ́ mọ̀ tí mo rò tí mo fi rán ọ sílé. Torí pọ̀ gbẹ̀kọ́ lọ́wọ́ màmá rẹ̀. Ó sì gbẹ̀kọ́ lọ́wọ́ bàbá rẹ̀ o. Ìwọ fẹ́ mọ̀ tí mo rò.
Ìyálé òkòlù gbajúmọ̀ bíbẹ̀ àgbọ̀nmọ́gbọ́n ọlọ́ọ̀ni kúlà káyì. Ìyálé aláwọ̀ kù ó ti tún fẹ́yàwó. Ìyálé aláwọ̀ kù ó ti tún fẹ́yàwó. Ìyá tó bí ẹ lọ́mọ ni wọ́n mọ̀ fi yọ. Bàbá tó bí ẹ lọ́mọ ni wọ́n mọ̀ fi yọ. Ìyálé aláwọ̀ kù ó ti tún fẹ́yàwó.
Ìyàwó oníranù ó ti fẹ́ rí mi fi o. Kíkà mi ta ìyàwó ó ti fẹ́ rí mi fi. Ìyàwó kárí ilé àǹfààní àdúgbò. Kíkà mi ta ìyàwó ó ti fẹ́ rí mi fi.
Ee, ìmúra mi iná mi dùn yín, yóò sì mọ dùn yín náà. Àdùnní ti gbógèrù, aṣọ́gẹ̀dẹ̀jọ́ alẹ́. Ọlọ́pẹ́ ti gbógèrù, aṣọ́gẹ̀dẹ̀jọ́ alẹ́. Ìyá tó bí mi lọ́mọ, lèmi mọ̀ fi yọ. Bàbá tó bí mi lọ́mọ, lèmi mọ̀ fi yọ. Àdùnní ti gbógèrù, aṣọ́gẹ̀dẹ̀jọ́ alẹ́.
Èmi ò kú bá ọ sọ̀tẹ̀, ìwọ lọmọ tí ṣe ọ́. Ìyàwó èmi ò kú bá ọ sọ̀tẹ̀, ìwọ lọmọ tí ṣe ọ́. Ìyàwó ẹlẹ́jọ́ wẹ́wẹ́ pẹ̀lú ète. Ìyàwó ẹlẹ́jọ́ wẹ́wẹ́ pẹ̀lú ète o. Èmi ò kú bá ọ sọ̀tẹ̀, ìwọ lọmọ tí ṣe ọ́.
Ọ̀tẹ̀ ní ojú ọ̀sán ló fi gbé ó. Ẹni bá mi ìdí tẹ̀, ẹbọ la ó fi rú. Àdùnní, ẹni bá mi ìdí tẹ̀, omi ni ó mú kú. Òjò banú jẹ́ ẹni ó rọ̀ fó.
Tí wọ́n bá dìtẹ̀ lára rẹ̀, alábàṣà àdúgbò ilé àríkẹ́ fúnra mi ọmọ tó lẹ̀pa wájú lẹ́wò ní àbẹ́yìn ọ̀lẹ̀pa tí ò kọ́ mọ́ gbèrú.
Ìtàn tí kan kò ní ṣe.
Ìyàwó mi mọ́rọ̀ kan, ìkó lè dá mi mú. Mo sọ fún ọmọ rò kan, ìkó lè dá mi mú. Tọ́lá bẹ́rẹ̀ kéré ni kì í ṣe mímì o. Tọ́lá bẹ́rẹ̀ kéré ni kì í ṣe mímì o. Ìyàwó mi mọ́rọ̀ kan, ìkó lè dá mi mú.
Sẹ́mi làṣẹ́wó ẹ̀yọ́ òbúkẹ́ lé mọ́kọ́dọ́. Ìyálé wa jìyà, àtúnjẹwé yá. Ìyálé wa jìyà, àtúnjẹwé yá. Wàjẹwé yá o, wàá jìyà o. Tí bá gbá mú o, màá nà o. Ìyálé mi wá jìyà, wàá tún jẹwé yá.
Bàbá ló oníwèrè, má sọ pé mi gá sí mi.
Ìyálé wa fẹ́ wọjà ló kù.
Ìyàwó bàbá ló oníwèrè, má sọ pé mi gá sí mi. Wèrè àtàsí ìwìn ọ̀kan náà ni. Wèrè àtàsí ìwìn ọ̀kan náà ni o. Bàbá ló oníwèrè, má sọ pé mi gá sí mi.
Gbà abẹ́rẹ́ sọ́sì bí o ẹ lọ gbà. Àyìnlá mi káàbọ̀, ṣé dáadáa ló dé? Olólùfẹ́ mi káàbọ̀, ṣé dáadáa ló dé? Iyọ̀ ayé mi káàbọ̀, ṣé dáadáa ló dé? Ẹ̀sìn rogun jẹ́ mi káàbọ̀, ṣé dáadáa ló dé? Ṣé dáadáa ló dé? Kò sí nǹkan kan. Àyìnlá mi káàbọ̀, ṣé dáadáa ló dé?
Dàdàmúdé kò sí ìyọnu, mọ̀ bọ̀ pẹ̀lú àlàáfíà ara. Ṣùgbọ́n bí ṣe ń wọlé bọ̀ wá, àtòkèrè mo ti ń gbọ́ kò sí. Ìwà tìyálé rẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀tún dé. Kí ni tọ́pa yín pọ̀ bẹ̀rẹ̀ ẹ̀ sọ? Àdùnní ẹ̀tún ti ké sí yín dé. Ẹ̀sọ́ mi lẹ́nu ládùúgbò kí lẹ fẹ́? Kí lẹ fẹ́ kí n ṣe tí n ṣe? Ntọ́ bá ṣẹlẹ̀ aládùn ni wá wí. Ntọ́ bá ṣẹlẹ̀ aládùn ni wá wí. Ntọ́ bá ṣẹlẹ̀ aládùn ni wá wí.
Àyìnlá mi máa bọ̀, ìyálé tí fẹ́ pa mí. Olólùfẹ́ mi máa bọ̀, ìyálé tí fẹ́ pa mí. Ìyáálé wa pẹ̀lú ọ̀rẹ́ wọn, wọ́n ṣe mú mi mọ̀lá mi o. Àyìnlá mi máa bọ̀, ìyálé tí fẹ́ pa mí.
Aládùn ní ṣe sùúrù rọra. Ìwọ sá máa wò mí níran. Ìyàwó ta fẹ́ ń gbà ta èlò owó. Táwa ló lè mọ bóbìnrin ni. Ìgbà tó rúkọ wà pọ̀ nígboro. Tí wàdùn ní wá ń jáyò mí lọ́wọ́. Àríkẹ́ ti kúrò níyàwó gidi. Àríkẹ́ tó ṣe pé kò níwájú. Bẹ́ẹ̀ bá tún fẹ́ gbámú lẹ́yìn ẹ̀bù ni. Báríkẹ́rìn kò kí ń wúyàn lórí. Àríkẹ́ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo. Ṣé bá ṣe tìyá mi nígbà yẹn? Ṣé nǹkan mi lójú kí n mú ìyàwó wálé? Dákun ṣerú Àríkẹ́ là wá fẹ́. Àdùnní ìwọ sá máa wò mí níran. Ìfẹ́ tẹ́ kúkú wà lọ́kàn mi gidi. Níjọ́ wọn ti kókó sílẹ̀ láàyè. Nídààmú ti dé bá wọn Àríkẹ́. Báríkẹ́ bá ṣe tán òde. Ìwọ kan fọwọ́ kan ń Àríkẹ́. Wàá rí pé fóòmù ní mọ́ndì síwájú. Tọ́lọ́bù náà ní kó sẹ́yìn fífíńgà. Àmọ́ nísìnyí mo ti wá ṣe tán. Àdùnní láti fi ìfẹ́ hàn sí ọ. Nǹkan márùn-ún ló yẹ kó bìnrin ó ní. Márààrún lọ àwọn aládùnní ní. Àdùnní mi tó ní bọ́ọ̀dì tọ́jọ́jú. Àdùnní tó wá bíútì fẹ́rẹ́fẹ́. Aládùnní tó ní kọ́lọ̀ pupa sí. Àdùnní tó ní kúlà níwájú. Àpò tó ń bẹ lọ́wọ́ ẹ̀yìn gidi gan. Tọ̀dọ̀ rẹ̀ yàtọ̀ sí ti tàríkẹ́. Àríkẹ́ tó ṣe pé bí ń ṣeré lọ́wọ́. Orin Yusufu ní ọmọ kan. Àwọn Látúnjí ara ọ̀hún jọ sí. Àmọ́ bí mo bá ń jẹ́ sí Àdùnní lọ́wọ́. Àìní kan máa ń gbádùn ṣúàgà rẹ̀ ni. Ìwọ máa ń kọ ìkàwé lọ́wọ́ lábẹ́ òkú tọmọ pariwo. Ah, ah, you.
Olówó orí mi, Àyìnlá dákun má tàn mí. Ọmọ ayé ló ń fẹ́, kò wá sólè ní mọ̀só. Ọkọ̀ dídó níṣẹ́, ìmọ̀gún adọ́kọ̀ gbàyàlé o, ìmọ̀gún adọ́kọ̀ gbàyàlé. Ọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ mi ń bí, kó tó lè tánú mi. Àfi kó sọ lọ́dọ̀ Àríkẹ́ o, àfi kó sọ lọ́dọ̀ Àríkẹ́.
Àyìnlá ìlà òkun o, ọmọ ayé ló ń fẹ́. Kò sólè ní mọ̀só, ìfọkọ̀ dídó níṣẹ́. Ìmọ̀kún àdọ́kọ̀ gbàyálé, ìmọ̀kún àdọ́kọ̀ gbàyálé o.
Ogun àlọ́kọ̀ gbàyàlé. Àlóògùn lè tó rojú sí mi yìí kí o tiẹ̀ dáhùn. Àwọn ti tún rojú èké wọn. Ẹjọ́ èké lóòrò, ẹjọ́ èké lóòrò, ẹ̀sìn ogun jó, wọ́n dá lóhùn. Ẹjọ́ èké lóòrò, ẹjọ́ èké lóòrò, gbogbo nǹkan tó sọ ní yàrá ẹjọ́ èké lóòrò.
Gbẹnu dákẹ́ Àríkẹ́, ta ní rojọ́ èké o? Mo gbọ́ pé wọn náà jẹ́ ń kì mí. Ìjẹ́báwọn náà kò rí kì mí ni. Èèyàn méjì ló lè kì mí láyé. Tẹ́lẹ̀ mi Àyìnlá ó fi wú. Tabayọwọ́ ìyá mi alájà yàrá bí. Òun lọ́kọ́kọ́ máa ní kì dáadáa. Ẹ̀yìn rẹ̀ ló tún wá kádùn ní o. Kálábòsí bá ti fẹ́ rojọ́, àsìkúnlẹ̀ bí ìrànkún mi. Àmọ́ pariwo Àyìnlá òun gan. Dákun sọ fún ta làyìnlá ń rẹ̀ náà. Èmi ti kó láyìnlá ń rẹ̀ ti pẹ́. Ọlọ́bẹ̀ lọ́lọ́kọ náà lèmi ń bá kí. Ọ̀rọ̀ àdùn ní mo rò ó pin sí. Ẹ̀wà Àríkẹ́ alábòsí ń wíjọ́. Ẹgbà mi Àríkẹ́ alábòsí ń wíjọ́ o. Àríkẹ́ alábòsí ń wíjọ́.
Ìwọ náà kọ́ pátá tèèyàn lé ní dààmú rẹ̀. Wálé oníranù, ó ti gbẹ́jọ́ tó ti wí. Àyìnlá oníranù, ó ti gbẹ́jọ́ tó ti wí. Ọkọ ọlọ́gbọ́n ìyàwó ọ̀kan. Ọkọ òrónú ìyàwó òró. Wálé oníranù, ó ti gbẹ́jọ́ tó ti wí.
Tí mo gbẹ́jọ́ bí ń gbẹ́jọ́, ṣéyàwó rẹ̀ sì ní ọlọ́dẹ̀dẹ̀ wa. Ojú tì mí, ó pé lọ́gbọ́n. Ó tún bú mi, ó tún bú Àdùnní. Àdùnní tó pẹ́yìn jù mí ni. Àríkẹ́ àsìkò ẹ̀tẹ́ ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Tá a bá fi lè súnmọ́ ọ̀gbọ̀dọ̀ yín lọ. Ṣé bọ́lọ́bẹ̀ ní gbádùn ọkọ? Bani kò gúnyán ó ní kò sápá. Kàlàfẹ́ jẹran ó ní olówó. Àdùnní sírè ẹ̀yìn jù mí ni. Àríkẹ́ àbùkù rẹ̀ ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Àsìkò yìí lọ́mọ tí mo jẹ́. Ọgbọ́n tí mo ní tẹ́lẹ̀ rí o. Tí mo fi fi ọwọ́ lé ọ̀dọ̀ mi. Orí mi ń gbà àwọn pé ń kú gbọ́n. Jẹ́ pé méjì obìnrin ò kú dénú. Ìjọ Àdùnní ti dé náà ló ti dogun. Kò sì tún gbẹ̀yẹ nítorí Àdùnní o. Aládùnní ni ó lò bàbá.